Kábíyèsí Elédùmarè, ìbà Ọlọ́run ọlọ́jọ́ ìní. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ fi òtítọ́ inú tẹ́ fi gbé ayé ró, tẹ́ ò jẹ́ kí ayé dorí kodò. Ẹ̀rí topic yẹn, ó ní ìmọ̀ràn ráńpẹ́ fún bàbá mi MC Olúọmọ àti bàbá mi Tafasego, tí n bá ṣe mistake, àti bàbá mi Istijaba. Ìṣẹ́jú kan ni mo kàn fẹ́ sáré fi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá rí fídíò yìí, bóyá máa cut ẹ̀ ní, bóyá máa tag wọn ní, ẹ jẹ́ kó rí. Ṣe rí, téèyàn bá sọ opportunity nù, ó lè má rí mọ́. Ṣe rí, tí ọ̀rọ̀ mi ò bá yé yín, mi ò fẹ́ dárúkọ, but bí mo ṣe rí náà rèé fáwọn kan nígbà kan. Mo jẹ́ ìkan láàrin àwọn wòlíì tó ti jáde rí fún MC Olúọmọ tí mo dẹ̀ ṣàdúrà fún wọn nígbà náà. Fáwọn tó bá follow mi, wọ́n lè testify sí. Nǹkan kan ò tiẹ̀ tí ì le tó yìí nígbà yẹn, nǹkan ò tiẹ̀ tún tí ì dá tó yìí nígbà yẹn, but ó dáa fún wọn tí gbogbo ayé mọ̀. Ìgbà yẹn ni a fi hàn mí wípé àwọn àgbàlagbà fẹ́ bá wọn jà, pé ṣùgbọ́n kí n gbàdúrà fún wọn, káwọn àyànfẹ́ kó gbàdúrà fún wọn, káwọn tó dẹ̀ ń ṣàdúrà fún wọn náà kó má sùn. Ìgbà yẹn ni mo sọ̀rọ̀ yẹn wípé, in fact, ìgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ nípa MC Olúọmọ, because ọ̀tọ̀ ni nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń expect nígbà yẹn pé ó yẹ kí n sọ, but nǹkan tí mo rí nígbà yẹn ni mo sọ wípé brother mi MC Olúọmọ, àwọn alágbára, bí message yẹn ṣe jáde nìyẹn, àwọn alágbára fẹ́ bá wọn jà. So spiritual controls the physical. Spiritual controls the physical. That's what many people don't understand. Whatever happened on the mother earth here, it has already occurred in the realm of the spirit. Only the people that are spiritually inclined, not by power, not by might, it's just by the grace of God. They are the only few that can note, that can see, that can foresee, and that can foretold or foretell. Now, gbà yẹn ni mo sọ wípé mo ṣàkíyèsí pé àwọn alágbára fẹ́ bá wọn jà, ṣùgbọ́n ká gbàdúrà fún wọn. A gbàdúrà yẹn fún wọn gbà yẹn. Lóòótọ́ lóòótọ́, kò ju bí oṣù 4 lọ sóṣù 5 sóṣù 6 tí àsọtẹ́lẹ̀ yẹn jáde pé ẹ̀yin èèyàn, já gbàdúrà fún MC Olúọmọ, àwọn alágbára fẹ́ bá wọn jà. Àwọn ìjì kan wá kó tó di pé wọ́n ṣẹ̀ wá dìbò, lẹ́yìn ìdìbò kó tó di pé àwọn kankan ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ṣàánú, wọ́n rí àánú gbà. Ìtọ́ wá tún ṣẹlẹ̀ ńsìn, kí n tún tó sọ, wọ́n tó bá ń béèrè pé àwọn wo ni a ti sọ tó ṣẹ, torí mo mọ̀ pé ẹ̀yin doubting Thomas pọ̀, ẹ̀yin tẹ́ wá catch cruise lórí social media, tẹ́ wá form, tẹ́ wá form, tẹ́ wá fọ́ǹbù, tó yẹ pé ọ̀tọ̀ nìkan tẹ́ bá wá, nǹkan tó ní kálukú wá bá sórí social media ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So mo mọ̀ pé àwọn critics wà tó máa fẹ́ criticize. I don't bloody care. I'm just saying what I'm being given the opportunity to see, and for those who cares to watch. So that's why I'm saying it. Mo sọ ń gbà kan náà wípé mo rí àwọn méjì kan nínú túbú, wípé àwọn òyìnbó kan, àwọn òyìnbó, àwọn alágbára kan. Ẹ má fi òye gbé bí mo ṣe ń sọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ follower mi, mo ní mo rí wípé àwọn alágbára kan wá lọ ń price àwọn èèyàn yìí bẹ́ẹ̀ ni tó ń price ẹran. Mo ní but mo rí wípé láìpẹ́ láì jìnnà, ìkan láàrin àwọn méjì yẹn tó wà nínú túbú yẹn, mo rí wípé wọ́n máa fi ẹnìkan sílẹ̀. Mo ní mo rí wípé láìpẹ́ láì jìnnà, wọ́n máa fi ẹnìkan sílẹ̀ nígbà yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn èèyàn méjì mẹ́ta wọ́n lè testify sí ìgbà tí mo sọ̀rọ̀ yẹn. Kò ju ọ̀sẹ̀ 2 lọ, gbogbo ilẹ̀ Yorùbá ló mì nígbà tí message yẹn jáde wípé wọ́n fi bàbá wa kan sílẹ̀ nínú ìgbèkùn àti àhámọ́. Many many things ni mo lè kà tọ́lọ́run ti tipasẹ̀ mi sọ lórí social media, but that is not where I'm going. Èmi ò ní pé kẹ́ gbàgbọ́ mi, ní kẹ́ má gbàgbọ́ mi, ní kẹ́ má bú wa. Níjọ́ tẹ́ tí ń bú wa náà, kí lẹ fi dà? Ìgbẹ̀yìn lójú. He who laugh last is the one who laugh best. But nǹkan tí wọ́n á rí sìn ló fẹ́ kí n tó fi sọ̀rọ̀ yìí. Ẹnì kejì tí mo sọ wípé mo rí wípé kò fara rí jáde yẹn, ẹ̀yẹn máa wò láìpẹ́ láì jìnnà, ó fẹ́ ṣí sílẹ̀, but bó ṣe máa jáde, ẹ̀yẹn máa wo bó ṣe máa rí. Then tó bá jáde tán, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹn ló máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá sáré by force by fire. Ó máa jẹ́ kí most of ọmọ Yorùbá tó ń bára wọn jà, tó ń bára wọn yòdì, tó ní kálukú ń puff, tó ní kálukú ń proof levels, wọ́n máa di ọ̀rẹ́ ara wọn. Àwọn tí wọ́n ń ṣọ̀tá torí ipò ń sìn, wọ́n á di ọ̀rẹ́ by force nígbà tẹ́ni yẹn tó bá jáde tán, torí àwọn èèyàn yẹn máa bínú, wọ́n dẹ̀ máa faraya. Àwọn èèyàn máa bínú, wọ́n dẹ̀ máa faraya. Gbọ́, bó ṣe rí títí ẹ ọ̀tọ̀, bí mo ṣe rí tèmi ọ̀tọ̀. Tí n bá dá sọ̀rọ̀ títí ẹ, má dá sọ̀rọ̀ mi. Ọlọ́run ní bá ẹ láyọ̀ jẹ́, Ọlọ́run ní bá wa láyọ̀ jẹ́. Ẹni tó bá ní kọ́lọ́run bá wọn láyọ̀ jẹ́, Ọlọ́run á bá láyọ̀ jẹ́. Paddle your own canoe, face your own business, let me face my own. Tí n bá ti wálé ẹ wá tọrọ oúnjẹ, tó dé wálé mi wá tọrọ oúnjẹ, tí mi ò sí ní àwọn tó wà ní payroll ẹ ní so Be on your lane, let me be on my lane. Whatever I see, let me say it. Now, ṣe rí, kí ni mo wá fẹ́ sọ nípa bàbá mi MC Olúọmọ, bàbá wa Sego àti Istijaba? Ṣe rí bàbá Istijaba, Ọlọ́run ló gbé yín sípò tẹ́ wà yẹn. Ọlọ́run ló fi yín sípò tẹ́ wà yẹn, kì í ṣèèyàn. Ó dẹ̀ sì níbi tọ́lọ́run fẹ́ mú yín lọ. Ó ní ibi tí Ọlọ́run fẹ́ mú yín lọ. Ẹ má bá ẹnikẹ́ni jà. Ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀. Àwọn opportunities máa máa jáde fún yín. Àwọn èèyàn máa máa wá wípé àwọn fẹ́ support yín kẹ́ bá anybody jà. Ẹ má bá anybody jà o. Ẹ má bá anybody jà. Ẹni tó bá mọ bàbá wa yẹn, Tafa Sego, àyànfẹ́ kan ni wọ́n. Èmi ò mọ ẹni tí wọ́n mọ̀, èmi ò mọ ohun tó ṣe tó fi jẹ́ àyànfẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ti yàn wọ́n fẹ́ tipẹ́tipẹ́. Orí kan la ṣe wọ́n. Ẹ gbọ́ dáadáa, Tafa Sego, orí kan la ṣe yín sà. Mi kì í sábà dárúkọ o, mi kì í sábà dárúkọ, but mo rí eléyìí clearly, mo dẹ̀ gbọ́ létí mi clearly. Ẹ má bá ẹnikẹ́ni jà. Ègbé ní fẹ́ni tó sọ̀rọ̀ nígbà tí a ò fi hàn. Ìbùkún, àánú, ìkẹ́ Ọlọ́run kó máa bá ẹni tó sọ tá a bá fi ràn. Ẹ̀rí pé tó jọ́ mẹ́ta tí mo ti sọ pé mo rí kinní kan dáàsọ, mo sọ pé ìmọ̀ràn ráńpẹ́ lélẹ̀, ìmọ̀ràn ráńpẹ́, ìmọ̀ràn ni mo mú wá. Ṣùgbọ́n ẹni tó bá rí bí revelation, good luck. Ẹni tó bá dẹ̀ rí bí ìmọ̀ràn, good luck. Ẹni tó bá dẹ̀ rí bí pé kí ló ń sọ, kí ló tún wí, over to you. Ìgbẹ̀yìn ló máa ń dun olóko àdá. Ìgbẹ̀yìn òun ló máa ń dun olóko àdá. Aṣojú gbogbo wa. So bàbá wa yẹn, ó yẹ kí n pa lówe ni, ó yẹ kí n ṣe lédìdí ni, ó yẹ kí n ṣe ládìtú ni, but let me say it straight. Ẹ jọ̀ọ́, ipò tí Ọlọ́run fi yín sí yẹn, ipò yẹn, ẹ má jẹ́ kí wọ́n bá yín pé ẹ̀yin lẹ̀ ń support group kankan láti bẹ́ anybody jà. Nǹkan kí nǹkan tó lè fẹ́ ṣẹlẹ̀, ṣe rí, mo fi àsìkò yìí bẹ̀ wá. Ṣe rí, gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run ló fún wa ní oore ọ̀fẹ́ tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi ní parọ́ fún yín, lóòótọ́ ó le, gbogbo ènìyàn ló ń pariwo lọ́tún lósì, kò sẹ́ni tí ó kàn àfẹni tó bá ń parọ́, kò sẹ́ni tí ó mọ̀. Olówó mọ̀, mẹ̀kúnnù mọ̀ wípé nǹkan ò fọ́ ni. But síbẹ̀síbẹ̀, nínú òfin ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Ọlọ́run ń tọ́jú àwọn tiẹ̀, ó ní bó ṣe ń tọ́jú wọn. Àdúrà táwọn máa gbà ní pé bó tilẹ̀ òun kó le tó, kálàánú má jìnnà sí wa. Ṣe rí, tí ẹ bá lè farabalẹ̀, èmi ò mọ ohun tó lè fẹ́ máa kọ́ sí gbogbo ariwo tó ń lọ lọ́tún lósì lórí social media o. Ṣùgbọ́n Yorùbá ní bàbá wa Sego, Yorùbá ní bàbá wa Istijaba, Yorùbá ní bàbá wa MC Olúọmọ, Yorùbá ní. Ẹ gbọ́ dáadáa sà, ẹ gbọ́ dáadáa yín bàbá yìí. Ẹ má jẹ́ kí awuyewuye yìí kankan dá ìjà sílẹ̀ láàrin, nítorí pé àsìkò tẹ máa lo agbára yín kọ́ lélẹ́yìí. Àsìkò yẹn ń bọ̀ láìpẹ́. Àsìkò kan sì ń bọ̀ tẹ máa lo agbára yín. Oh my God. Rúkèrúdò kan sì wà níwájú. Ẹ dẹ̀ máa nídìí ara yín. In fact, kì í ṣe pé ẹ máa nídìí ara yín nìkan, kódà láti òkè pátápátá, láti presidency, wọ́n máa nídìí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fún serious service. Tó bá wá jẹ́ pé ṣe lè ń bára yín jà, tásìkò yẹn bá dé, ṣé wọn pé Ọlọ́run ní jẹ́ kí afàsìkò yìí gbàdúrà fún àwọn aláṣẹ wa tó wà lókè, wọn ò ní rí àjálù òjijì. Ohun tí èṣù dẹ̀ ń ṣe, ohun tí Sátánì ń plan lọ́wọ́ lé wọn lórí, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ. But mo fàsìkò yìí mú wá bí ìmọ̀ràn gẹ́gẹ́ bí ohun tí a fi hàn mí. Rúkèrúdò kan ó fẹ́ ṣẹlẹ̀. Tó bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n fẹ́ mi òkè yẹn ni. Wọ́n fẹ́ mi òkè yẹn. Ṣé àwọn kan ọmọ Yorùbá ló wà ń bẹ̀? Lóòótọ́, gbogbo àwọn kan ń ṣépè, àwọn kan ń gbàdúrà, àwọn kan dákẹ́, ẹnu ò gbófo, wọn ò sọ̀rọ̀. Wọ́n fẹ́ mi òkè yẹn láìpẹ́. Tó bá dẹ̀ mi òkè yẹn láìpẹ́, wọ́n fẹ́ yí àga yẹn mọ́ bàbá yẹn nídìí. Kí n kúkú là fún yín, wọ́n fẹ́ yí àga yẹn mọ́ bàbá yẹn nídìí. Àwọn ọ̀tá kan fẹ́ gbógun ti bàbá yẹn, wọ́n fẹ́ yọ kó ń bẹ̀. Àwọn tó ń frustrate ìlú tó ń pè ní Nàìjíríà gangan, wọ́n fẹ́ frustrate àga tí bàbá yẹn fi jókòó. Bàbá yẹn dẹ̀ máa nídìí gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ ti lọ ti torí personal or self interest tẹ́ ti lọ jà kó tó di ìgbà tí bàbá yẹn máa nídìí yín, tó bá fi lè rí bàbá yẹn, tó bá rí bàbá yẹn, tó bá rí àga yẹn yẹ̀ mọ́ bàbá yẹn nídìí, post tẹ́lẹ̀ wà yẹn kò ní nítumọ̀ mọ́ o. Post yẹn ò ní ṣe dì mú mọ́. Bàbá mi Òjó Adé kọrin kan, wọ́n ní ó dìgbà tó oòrùn bá wọ̀ tàbí tí òjò bá ti dá, kọ̀lọ́ńbúrẹ́là tó wà mọ̀ wípé ẹrù ni. Ẹ gbọ́, ó dìgbà tó oòrùn bá wọ̀ tàbí tí òjò bá ti dá, Kọ̀lọ̀ǹbúrẹ́là tó wà mọ̀ wípé ẹrù ni. Kọ̀lọ̀ǹbúrẹ́là tó wà mọ̀ wípé ẹrù ni o. Kọ̀lọ̀ǹbúrẹ́là tó wà mọ̀ wípé ẹrù ni. Ó dìgbà tó òòrùn bá wọ̀ tàbí tí òjò bá ti dá. Kọ̀lọ̀ǹbúrẹ́là tó wà mọ̀ wípé ẹrù ni. Ó dìgbà tí òòrùn tó ràn, ó dìgbà tó bá wọ̀, ó dìgbà tí òjò tó ń rọ̀, tó umbrella tó fi ń ríṣẹ́ ṣe, ó dìgbà tó bá dá, kẹ́ni tó mú umbrella tó kó tó wá mọ̀ wípé ẹrù lòún mú dání. Ó lè jọ bí eré, ó lè jọ bí àwàdà, ẹ má fi ṣeré, ẹ má fi ṣe àwàdà, kì í ṣeré, kì í ṣàwàdà. Mo fàsìkò yìí gbàdúrà fún yín, bàbá Tàfá Sego, á tù yín lára. Mo fàsìkò yìí gbàdúrà fún yín, bàbá Ìsìjàbà, á tù ẹ̀yin náà lára, ẹ̀ ní ṣìṣe. Mo fàsìkò yìí gbàdúrà fún yín, bàbá wa MC Olúọmọ, ẹ mà ní mọ̀ nira ń bẹ̀ yẹn, á tù yín lára, ẹ ní ṣìṣe. Ẹ gbọ́ mi dáadáa, ṣé rí ẹni tí ó bá ń hùwà àdúrà tí gbogbo ayé bá ń gbé ṣépè, àdúrà ló máa máa dà fún wọn. Wàláì, àdúrà ló máa máa dà fún. Ṣùgbọ́n ẹni tó bá ń hùwà èpè kí gbogbo ayé máa gbàdúrà fún, ó máa di èpè fún ni. Á di èpè fún tọmọtọmọ tẹbí tará tí gbogbo àwọn tó yí ká. It's a pity wípé many times àwọn èèyàn a máa ń sábà wo nǹkan tí a fẹ́ jẹ àbí nǹkan tí a fẹ́ jẹ, a máa ń fi area security sílẹ̀, a máa sáré tẹ̀lé ariwo. A fi area ibi tó yẹ ká bójútó, a fi sílẹ̀, a máa sáré tẹ̀lé ariwo. Àwọn kan ní bad plan, àwọn kan ní bad plan lórí Nàìjíríà lápapọ̀, àwọn kan ní bad plan lórí ọmọ Yorùbá lápapọ̀. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn kan ní bad intention lórí àwọn tó jẹ́ ògo ilẹ̀ Yorùbá, wọ́n ní bad intention gan. Ẹ gbọ́ dáadáa, àwọn tó ní bad intention yìí, they are strategists. Strategically, they are trying a lot of things. They are using a lot of means. It's not really working for them in some areas, and in some areas they are meeting up with their target. But kí ọ̀tá má bàa padà yọ ayọ̀ ṣẹ́gun lé wa lórí. Gbogbo ẹ̀yin ológo ọmọ Yorùbá, ó yẹ kí n dárúkọ àwọn ẹ̀dá kankan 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 lọ, ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn torí onísọlẹ́nu ló pọ̀ jù láyé yìí. Èèyàn kì í dẹ̀ gbélé ẹ̀ kó fọrùn rọ̀. Anybody who calls me on whatever I've ever said on social media, I will tell you I said it, and I will tell you the reason why I say it. Màá dẹ̀ sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tó bá jẹ́ wípé n tí mi ò rí ni mo sọ, kí ìdájọ́ báyìí kó ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbàdúrà o. Èmi kọ́ ni mo máa kọ́kọ́ sọ̀rọ̀ yìí, èmi dẹ̀ kọ́ ni mo máa tún sọ parí. Àwọn kan, àwọn míì náà máa dìde láìpẹ́ táwọn náà máa sọ̀rọ̀ lé lórí. Mo sọ fọlọ́run, Ọlọ́run má fi ìran ìwọ̀n èmi nìkan, tún padà fi wọn àwọn ẹlòmíì, tún padà fi wọn àwọn ẹlòmíì. Why tó fi jẹ́ pé every minute ni vision yẹn ló ń wá? Why tó fi jẹ́ pé every minute ni vision yẹn ló ń wá? Mo rí àwọn tó jẹ́ ògo, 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 ògo láàárín àwọn tí wọ́n jẹ́ èèyàn wa nílẹ̀ Yorùbá. Nínú ajìjàǹgbara ni o, nínú akitiyan ni o, nínú ká ṣiṣẹ́ ọpọlọ ni o, nínú ká strategize ni o. Àwọn tó jẹ́ ògo, àsìkò wọn leléyìí láti gùnkè, láti lọ mú nǹkan kan tó jẹ́ wúrà ńlá láti fi better life gbogbo àwọn tó tẹ̀lé wọn. Inú wa ń bí àwọn ọ̀tá yẹn pé ó ṣe jẹ́ pé sáà tá fẹ́ pa ilẹ̀ Yorùbá rẹ́, tá fẹ́ pa àwọn Yorùbá yẹn run, ó ṣe jẹ́ pé time yìí ni wọ́n tún sì lọ lẹ́nu. Nígbà yẹn tọ́pọ̀lọpọ̀ sọ pé kí ló dé tí mo padà tún ṣàdúrà fún Tinubu, táwọn kan tó sọ̀rọ̀ àwọn ajá tó ń gbó tó bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda. Mo ní tó bá jẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá ló bọ́ síbẹ̀, ẹni tó bọ́ síbẹ̀ kọ́ ni problem, but àwọn tó wà behind the scene tí wọ́n ń control nǹkan tí ò lè yí àwọn ènìyàn, àwọn gangan ní issue. Tọmọ Yorùbá bá sì débẹ̀, ìdí tí mi fi support pé kọ́mọ Yorùbá tiẹ̀ sì débẹ̀, ó nira, ó tútura, òun ni wípé ìnira yàtọ̀ sí ìnira o. Ìtura dẹ̀ yàtọ̀ sí ìtura. Ara ò ní ní wá. Ẹni tó bá ní kára ni wá wọnú ìnira, ayé wọn á dojúrú, á polúkúmuṣu, nǹkan á bàjẹ́ fún wọn. Tí ò bá kí n ṣe pé Yorùbá ló wà ń bẹ̀, nǹkan tó máa kọ sí wa máa worse ju eléyìí lọ times three. Bẹ́ẹ̀ ni, Torí ìran Yorùbá jẹ́ ìran tí wọ́n tiẹ̀ ti gbàgbé. Ṣùgbọ́n tó ọmọ Yorùbá bá tiẹ̀ ṣì wà ńbẹ̀, bó tiẹ̀ ti lè hùn kó le tó, àwọn kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ sì máa máa gbọ̀n sílẹ̀ fún wọn. Díẹ̀díẹ̀ tó ń gbọ̀n sílẹ̀ fún wọn yìí á sì máa dé àwọn ibì kankan. Ìbá má ṣe pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀, kò ní sí nǹkan kan rárá ní side ti Yorùbá rárá, á dẹ̀ worst. Anybody lè promise pé òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, ṣùgbọ́n tó bá dé orí àga yẹn, tó bá dénú yàrá yẹn, tó bá débẹ̀ yẹn, àwọn tó máa rí á change voice, á change voice. Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì àdúrà, tẹ́ ń tẹ̀lé mi, Èdùmàrè ò ní jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó ju ẹ̀mí yín lọ. Bí èèyàn bá rí nǹkan tó bá ju ẹ̀mí ẹ̀ lọ, á change voice. Bẹ́ẹ̀ ni, orí ọ̀fẹ́ la rí gbà. Àsìkò lélẹ̀ tó yẹ kí àwọn ògo tó jẹ́ ògo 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 ní sọ̀mọ̀rí ní sọ̀mọ̀rí láàárín àwọn ọmọ Yorùbá yẹn, àsìkò lélẹ̀ tó yẹ kí wọ́n jà, tó yẹ kí wọ́n fi ká fi pọn mi sílẹ̀. Joseph ó sọ fún Fáráò, ó ní mo rí àwọn màálù kéékèèké, àwọn màálù tí wọ́n gbẹ, ó ní wọ́n ń gbé àwọn màálù ńláńlá mì. Ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ló ń sọ fún ọba. Ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ òun ló ń sọ fún ọba. Ìgbà tó máa túmọ̀, ó ní àsìkò kan ń bọ̀, èèyàn ń bọ̀ wá mú. Àlá tẹ́ ẹ lá nìyẹn o. Màálù tí ẹ rí tó kéré, àwọn màálù tí ẹ rí tó ń gbé nǹkan ńláńlá mì yẹn, ó túmọ̀ sí pé ìyàngbẹ́lẹ̀ ń bọ̀. Ẹ tètè lọ pọnmi sílẹ̀ dòǹgbẹ. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ pọnmi sílẹ̀ dòǹgbẹ. Àsìkò yìí ẹ sì ní chance, ẹ á sì lè rìn freely. Tó bá jẹ́ pé ẹni tí ò gbọ́ nǹkan tá à ń wí, tí ò gbédè wa rárá ló wà ń bẹ̀, tó jẹ́ pé go ló gbọ́, kò gbọ́ come. Mo gbà ládùúrà o, mo gbà ládùúrà o, mo gbà ládùúrà o. A ní kábàámọ̀. Ẹlòmíà ní kógun máa bọ̀, kógun máa bọ̀, kógun máa bọ̀. Tógun bá dé, ṣẹ́mi ẹ kó. Èyí tó sì ń ṣẹlẹ̀ yìí, ẹ mọ bórí ṣe ń ta ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pariwo. Mo fàsìkò yìí bẹ̀ wá, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Sàràkí, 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 ẹ má dìtẹ̀ mọ́ àwọn tó wà níbi gíga. Ẹ lo àsìkò yìí láti lo nǹkan kí nǹkan tó wà lọ́wọ́ yín láti fi jà fún ọjọ́ iwájú. Mi ò ní lè sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. Mi ò ní orí ọ̀fẹ́ láti sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. Torí àsìkò kan fẹ́ ṣe, àsìkò kan fẹ́ dé, ó lójú ẹni tó lè sáré, ó lójú ẹni tó máa lè sọ̀rọ̀. Tí àsìkò yìí bá dé, ó lójú ẹni tó máa lè jáde pariwo. Gbogbo kinní kan ṣe Tinubu lẹ́sẹ̀, ó ṣe kinní kan Tinubu lọ́wọ́, ó lójú ẹni tó máa lè sọ tásìkò yẹn bá dé. Kásìkò yẹn tó dé, ẹ pọnmi sílẹ̀ dòǹgbẹ. Kásìkò yẹn tó dé, ẹ ṣera yín lọ́kan, ẹ ṣera yín ní ọ̀kan, ẹ ṣera yín lọ́kan, kẹ́ ẹ bá lè dìjọ jà láti gba nǹkan tó wà níwájú yìí. Torí pé tí ẹ bá lọ gbáriwo ọjà tí ẹ ò lépa nǹkan tó wà níwájú yìí, tí nǹkan tó wà níwájú yìí bá fi lè lọ, tó bá fi lè lọ, tó bá fi lè lọ, ọmọ ẹlẹ́ran ò ní padà jẹ́ gúngún, ọmọ aláṣọ ò ní padà wà kísà, gbogbo ológo a ò ní padà dá láì lógo. Wọn bá ìmọ̀ràn tí mo ní nìyẹn fún àwọn akíkanjú mẹ́ta yìí. Mi ò fi yẹn pa òwe, ẹ rí i pé mo sọ straight, mo sọ straight. Ayé ò ní mú mi. Ẹni bá wá mi fún bí, ogun ọ̀run fi kú òjijì wá. Ẹni bá wá mi fún wàhálà, ìdààmú, àìrójúra, ìráyè, ìbànújẹ́, ìkorò òjijì, ogun ọ̀run fi bẹ́lẹ́ ẹ̀ wò. Tó bá tiẹ̀ ń gbé ìgbésẹ̀ ẹ̀ lásán, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́ òdì sí, àdàbí tí ò bá tẹ̀lẹ̀, àdàbí ilé tó ń gbé tó bá jẹ́ pé wọn ò kọ́ sórí ilẹ̀, àdàbí orí bẹ́ẹ̀dì tó ń sùn tí ò bá ń ṣe pé bẹ́ẹ̀dì yẹn wọ́n bẹ́ẹ̀dì tó bá lóun òun fẹ́ gbà àwẹ̀ 100 days, òun ò ní fẹsẹ̀ tẹ̀lẹ̀ bẹ́ẹ̀dì tó sùn yẹn, àfi tí wọ́n bá tẹ́ sí orí ilẹ̀. Bẹ́ẹ̀ ni. Dẹ̀ nípa àwọn tó ń béèrè lọ́wọ́ mi wípé báwo ni ọ̀rọ̀ títí ó ṣe oníṣẹ̀ṣe dé, kò ṣe oníṣẹ̀ṣe dé, kí ni nǹkan tí à ń sọ nípa ẹ̀? Kò sí nǹkan méjì tá à ń sọ nípa ẹ̀. Ohun tá à ń sọ nípa ẹ̀ ni wípé ibi tí ọ̀rọ̀ dé yìí, káwa ọmọ Yorùbá ká value nǹkan tá a ní. Amen, amen, amen. I love that prayer, sir. I love that prayer. More strength without stress. You can feel the stress. The stress is there. But God is my power. God is my power. Please let me receive this call. It's a very important call. Hello, ma. Yeah. Okay. Mo wà online, mo wà online, mo wà online. Màá pè yín padà sí. Yeah.
Yeah, so ọmọ Yorùbá ní ẹ̀tọ́ láti mọ ewé, wọ́n ní ẹ̀tọ́ láti mọ egbò. Kì í ṣe fún nǹkan míì, o lè má fi ṣe profession, but even tó bá dọ́dọ̀ oníṣègùn àbó dọ́dọ̀ babaláwo, o ní right láti béèrè pé oògùn tẹ́ fẹ́ fún mi níbi tọ́rọ̀ ilé ayé dé báyìí, kí ni ó máa ṣiṣẹ́ fún? Àsìkò wo sásìkò wo ni mo fi máa rí ọwọ́ iṣẹ́ ẹ̀? Kọ́dẹ̀ ṣàlàyé fún ẹ. Ṣebí táwọn òyìnbó yẹn bá fún yàn ní nǹkan, wá ní eléyìí lo Piriton sí, chloroquine lélẹ̀, ó máa já ẹ jẹ. Àwa náà tá jẹ́ ọmọ Yorùbá, tá bá ní lọ lu eléyìí, lọ lu eléyìí, wàá lálàá báyìí, wàá rí nǹkan báyìí, wàá rí àmì báyìí. Tí o ò bá ti rí àmì, mọ̀ wípé kò ṣiṣẹ́. Tí àmì tó lọ ń rí lẹ́yìn tó lo iṣẹ́ tó bá ti yàtọ̀, àmì tó lọ ń rí tó yàtọ̀ sí nǹkan tó sọ wípé o máa rí, mọ̀ wípé ẹ̀rọ ti wà, wàá lè mọ̀ gbèsè tó máa gbé. Ó di méjì. Ewé tí wọ́n wá dárúkọ fún ẹ tó bá ti yàtọ̀ sí ewé tí wọ́n mọ̀, wàá lè sọ fún wọn pé o ò fẹ́, torí ewé eléyìí kọ́ ló ń jẹ́ má fọwọ́ kan ọmọ mi. But ewé tó mọ̀, ìwọ tó mewé, ìwọ tó megbò, tó sọ̀rọ̀ ẹ̀ dòyìnbó tipátipá, tẹ sá kúrò nílé, tẹ rìn jìnnà. Níjọ́ tí lílò bá dé, ẹ̀yin tẹ́ ń sọ pé ilé bàbá yín ò nítumọ̀, ilé ìyá yín ò nítumọ̀, ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́ ni o. Àsìkò kan máa dé, ẹ máa nídìí ẹbí yín, ilé ẹbí, agboolé yín tó sọ pé kò nítumọ̀ yẹn, ó máa padà jà fún, but àsìkò yẹn kó má jẹ́ àsìkò ìnira. So it's not a crime tọmọ Yorùbá bá mọ ewé, tó bá mọ egbò, kò ní kó fi ṣiṣẹ́ ṣe, torí ọjọ́ tó bá máa ní ìdí ẹ̀ ni kọ́ má bàa fún ẹ ní nǹkan mi. Because àwọn tó wà ń tàn àìpẹ́ làwọn Àgbẹ̀kọ̀yà security ni wọ́n get àwọn ọmọ kéékèèké kan. Màá send fídíò yẹn síta láìpẹ́. Àwọn ọmọ kéékèèké táwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe kidnapping. Can you imagine? Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tẹ́lẹ̀ expect, àwọn ọmọ under age, kidnapping by tricks. Wọ́n á pèèyàn lórí social media, wọ́n á fún ní appointment. Tó bá ti wá débẹ̀, wọ́n á mú mọ́lẹ̀, wọ́n á ní kó máa disturb àwọn family ẹ̀ pé wọ́n ti kidnap òun, kó send owó. Can you see the way táwọn èèyàn fi ń wá owó, tó fi ń tàràkà, tó fi ń pa àwọn ènìyàn lẹ́kún? Táwọn ẹbí ẹ̀ ò bá wá fowó yẹn lẹ̀, tó bá wá lówó ńkọ́, kí lẹ máa ṣe fún ọmọ yẹn? That is the question. Mo gbà ládùúrà, gbogbo òkùnkùn tó ṣú síwájú yìí kò ní kùgìrì wọlé mi, kò ní kùgìrì wọlé gbogbo ọkàn tó ṣàmì àdúrà. Màmá ṣàmì, bàbá ṣàmì, òkùnkùn ibi, òkùnkùn bí gbóná tó kùn síwájú yìí kò ní wọlé mi, kò ní wọlé ẹ o. Á wọlé àwọn ọ̀tá mi, á wọlé àwọn ọ̀tá ẹ. Ilé àwọn ọ̀tá wa, ọ̀dọ̀ wọn ló máa wọ̀. Iná burúkú tó fẹ́ ṣẹlẹ̀ yìí, lórúkọ Jésù ni mo gbà ládùúrà o. Láṣẹ Èdùmàrè, láṣẹ ọba òkè, ọba ilẹ̀, láṣẹ Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo gbàládùá, iná burúkú ò ní ṣẹ́ wọlé ẹ̀, iná burúkú ò ní ṣẹ́ wọlé mi. Gbogbo ẹni tó bá lókun bí tá fẹ́ gbé gbà, iná burúkú á ṣẹ́ wọlé wọn. Bá ti sọ ìbẹ́ẹ̀ ló máa rí, okò ní yí padà. Gbogbo ẹ̀dá tó bá láwa lókun táwọn fẹ́ lépa ẹ̀ síbi ẹ, ibi ò ní tán lọ́rọ̀ wọn, àìrójú àìráyè kò ní tán lọ́rọ̀ wọn. Wọn ò ní bọ́ ṣe ń bọ́ nínú wàhálà kan ní wọn á bọ́ sínú wàhálà mi. Wọn ò ní rójú ráyè sinmi títí tá a fi máa débi ògo. Bá ṣe sọ yìí ló máa rí o, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín. Àṣẹ ti bàbá, títọ́mọ àti tẹ̀rí mímọ́, láé àti láéláé. Àmín.